Gbajúgbajà ajìjàǹgbara fòmìnira ilẹ̀ Yorùbá ní tó tún jẹ́ akọni ọmọ Yorùbá, Olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, ó mà ti sọ̀rọ̀ lórí wàhálà àti ariwo pẹ̀lú awuyewuye tí ọ̀rọ̀ tí ọmọ Yorùbá tó dipò ńlá mú ní orílẹ̀-èdè United Kingdom, tó tún jẹ́ adarí ẹgbẹ́ Conservative Party ní orílẹ̀-èdè United Kingdom, ìyẹn Kẹ́mi Badenoch, ọ̀rọ̀ tó sọ. Sunday Ìgbòho mà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà tí Sunday Ìgbòho tó sì ti ránṣẹ́ sí olórí oko orílẹ̀-èdè yìí, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá ní ariwo ńlá sọ káàkiri orílẹ̀-èdè yìí nígbà tí Kẹ́mi Badenoch tó jẹ́ ọmọ Yorùbá tó sì dipò ńlá mú lórílẹ̀-èdè United Kingdom tó tú àṣírí wípé àwọn olóṣèlú Nàìjíríà, ìwà burúkú ó kún ọwọ́ wọn àti pé jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu gba orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ti ṣe orílẹ̀-èdè Nàìjíríà báṣubàṣu. Ọ̀rọ̀ yìí ìmà ní igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, Sẹ́nẹ́tọ̀ Kashim Shettima, ẹni ó mà fún Kẹ́mi Badenoch lésì tó jẹ́ kó di mọ̀ pé kó má ṣe yọ ọmọ àlè tó ń fọwọ́ sí júwèé lé bàbẹ́. Ó ní bí nǹkan bá tiẹ̀ rí bí Kẹ́mi Badenoch bó ṣe ń sọ̀rọ̀ yìí, ó ní kí ló dé tó jẹ́ pé ojú gbogbo àgbáyé ló ti lọ ń ba orílẹ̀-èdè bàbá ẹ̀ jẹ́. Shettima ó wá sọ fún Kẹ́mi Badenoch pé dípò tí yóò fi máa yẹ̀yẹ́ Nàìjíríà, tí ò ní sọ nǹkan rere nípa Nàìjíríà tó yẹ kó máa fọn rere ẹ̀, ó ní kí Kẹ́mi kúkú sọ ara ẹ̀ di ọmọ wọn ní ìlú United Kingdom, kó má pèrè ẹ̀ lọ́mọ Nàìjíríà mọ́, tó sì ní kó lọ yọ orúkọ Yorùbá táwọn òbí ẹ̀ sọ èèyàn Kẹ́mi, kó lọ yọ kúrò ní inú orúkọ ẹ̀. Yàtọ̀ sí Shettima fún rẹ̀, ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ olóṣèlú, pàápàá àwọn olóṣèlú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC, ní làwọn náà ni wọ́n ń kọlu Kẹ́mi Badenoch tí wọ́n ń sọ̀rọ̀ sí i pé báwo ni yóò ṣe lọ́ọ́ máa yẹ̀yẹ́ Nàìjíríà lójú gbogbo ayé, tọ́rọ̀ ọ̀hún tó sì di ariwo ńlá èyí táwọn èèyàn ń fà mọ́ra wọn lọ́wọ́ lórí ẹ̀rọ ayélujára. Ṣá ò nínú àtẹ̀jáde tí Ìgbòho ṣà gẹ́gẹ́ bó tún ṣe ń pe ọkùnrin náà tí ó fi síta ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun fáwọn oníròyìn, níbẹ̀ ni Sunday Ìgbòho ó ti jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ tí Shettima tó ń sọ sí Kẹ́mi Badenoch àti bó ṣe ń halẹ̀ mọ́, ó ní kò bójúmu rárá o. Ó ní kí ló dé tí Shettima yóò máa halẹ̀ mọ́ Kẹ́mi Badenoch nítorí pé ó ń sọ ìrònú ẹ̀. Sunday Ìgbòho jẹ́ kó di mọ̀ pé gbogbo ohun tí Kẹ́mi Badenoch sọ, pàápàá bó ṣe jẹ́ kó di mọ̀ pé òun ò lè fi ìjẹ́ ọmọ Nàìjíríà yan gan, ọmọ Yorùbá lòun lè fi yan gan, nítorí pé òun àti Yorùbá àti Haúsá àti Fúlàní, ọ̀rọ̀ wọn, àṣà wọn àti ìṣe wọn papọ̀, àti pé afẹ̀míṣòfò àti alákatakítí làwọn Haúsá. Sunday Ìgbòho ní gbogbo eléyìí òótọ́ ọ̀rọ̀ ni, òdodo ọ̀rọ̀ ni. Ó ní kí Sunday kí Tinubu kó kìlọ̀ fún Shettima nítorí pé Kẹ́mi Badenoch kò sọ nǹkan tó burú àti pé èrò ọkàn ẹ̀ ló sọ. Ó nígbà tí ààrẹ àná ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari tó ń ṣe àkóso Nàìjíríà, ó ní bẹ́nikẹ́ni bá sọ̀rọ̀ sí ẹ̀yà Fúlàní ẹ̀yẹ níṣe ni wọn yóò gbé tí wọn yóò gbógun tì. Sunday Ìgbòho ní ṣebí òun kàn sọ̀rọ̀ pé kí àwọn Fúlàní apààyàn má jíyàn gbé, kán sì má pààyàn mọ́ nílẹ̀ Yorùbá mọ́. Iná wa kọlù lé òun sí lọ́jọ́ àkọ́kọ́ nínú oṣù kẹfà ọdún 2021 tán pààyàn tó tún kó àwọn ọmọlẹ́yìn òun lọ sàbújá. Ó ní kí ni òun tí ì ṣe tí Buhari tó ń gbógun ti gbẹni tó bá ti ń tako ẹ̀yà Fúlàní ẹ̀. Ó ní nísìnyìí Shettima náà ń tako ọmọ Yorùbá. Ó ní kí Tinubu gẹ́gẹ́ bí ọmọ Yorùbá kó má ṣe wò ó níran o, ó sì gbé ìgbésẹ̀ kó má ṣe jẹ́ kí wọ́n yẹ̀yẹ́ ẹ̀yẹ lórí pẹ̀lú bí Buhari náà bóun náà bí ó ṣe gbà kán yẹ̀yẹ́ Fúlàní ẹ̀yẹ.